Wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn káàkiri gbogbo àgbáyé, níbi gbogbo tẹ́ ti ń wò wá, ojú yín ò ní fọ́, etí yín ò sì ní di. Mo ní kí n tó já yín sí ní o lórí bó ṣe ń lọ lónìí lórí Àràbà Tẹlifíṣàn. Ǹjẹ́ yín ti gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́? Gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn olólùfẹ́ olóyè Sunday Ìgbòho, látàrí tìgbẹ́jọ́ tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Kòtónú lọ́la, nílùú Kòtónú lọ́la, ìyẹn lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn náà ti ń rọ́ lọ sí orílẹ̀‐èdè Bẹ̀nẹ̀. Máa ṣàlàyé ẹ̀ fún yín bó ṣe ń lọ. Ìmíì tó tún ṣẹlẹ̀ ni wípé àwọn ọba tó jẹ́ ọba Yorùbá tí wọ́n wà lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀, wọ́n ti pé bìrìkòtò, wọ́n ti pé bìrìkòtò lórí ọ̀rọ̀ Chief Sunday Ìgbòho, lórí ìgbẹ́jọ́ wọn tó fẹ́ wáyé nílé ẹjọ́ gíga nílùú Kòtónú lọ́la. Kí làwọn ọba kí náà sọnù mítìn wọn? Mo máa já yín sí, ẹ tó máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe ń lọ. Bákan náà, lórí ti gómìnà ìpínlẹ̀ Èkó, àwọn oníròyìn bi gọ́vnà léèrè wípé kí lẹ̀yin, ipa wo lẹ̀yin ń kó lórí ọ̀rọ̀ Chief Sunday Ìgbòho? Ẹ gbọ́ nǹkan tí Sanwó-Olú sọ. Ó ní à ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n mò ń bọ̀, ẹ jẹ́ ń já yín sí. Bó ṣe ń lọ now lórí ti ọ̀rọ̀ Chief Sunday Ìgbòho, lórí ìgbẹ́jọ́ wọn tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Benin nílùú Kòtónú lọ́la, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ olóyè Sunday Ìgbòho ni wọ́n ti gbéra o káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, àti láti ìlú Èkó àti láti gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan ni wọ́n ti ń kóra wọn jọ, ni wọ́n ti ń rọ́ lọ sílùú Benin báyìí. Ìyẹn wọ́n lọ sórí orílẹ̀-èdè Benin, ìyẹn ní Kòtónú. Wọ́n ní àwọn fẹ́ lọ ṣe kíni? Àwọn fẹ́ lọ ṣùgbà olóyè Sunday Ìgbòho. Àwọn fẹ́ gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àwọn adájọ́, gbogbo àwọn lọ́ọ̀yà, gbogbo àwọn ènìyàn tó wà nílùú Kòtónú kí wọ́n mọ̀ wípé olóyè Sunday Ìgbòho kì í ṣe kírímínà, ẹ̀tọ́ rẹ̀ ló ń jà fún. Ìdí nìyẹn tí wọ́n fi kó mọ́tò lẹ̀. Kódà àwọn ẹgbẹ́ ìṣọ̀kan ọmọ Yorùbá, wọ́n kàn tiẹ̀ kó mọ́tò lẹ̀ ní wípé gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ tẹ́ fẹ́ lọ o, wọ́n ní ààyè ti wà. Kódà ibi tẹ́ dé sí, òtẹ́ẹ̀ tẹ́ sùn, wọ́n ti pèsè gbogbo ẹ̀ sílẹ̀ lọ́fẹ̀ẹ́. Wọ́n ní ìdí táwọn fi ń lọ ni pé àwọn fẹ́ lọ ṣùgbà olóyè Sunday Ìgbòho látàrí tìgbẹ́jọ́ tó fẹ́ wáyé nílùú Kòtónú lọ́la. Ó ní mo ní kí n já yín sí o bó ṣe ń lọ. Ìmíì tó tún ṣẹlẹ̀ rèé, eléyìí yàjóyàjó ni. Ó ní wípé gbogbo àwọn ọba tí wọ́n jẹ́ ọba Yorùbá lórílẹ̀‐èdè Benin nílùú Kòtónú, wọ́n mà ti kóra wọn jọ pọ̀. Gbogbo àwọn ọba Àjàṣẹ́ àti àwọn ìlú kọ̀ọ̀kan tó jẹ́ ìlú Yorùbá ńbẹ̀ ni wọ́n kóra wọn jọ pọ̀. Wọ́n ṣe mítìn lónìí. Wọ́n ní nípa ọ̀rọ̀ olóyè Chief Sunday Ìgbòho, gbogbo àwọn ọba yìí jókòó, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pọ̀ pé ọ̀nà wo làwọn máa gbà táwọn ò fi ṣùgbà olóyè Sunday Ìgbòho. Wọ́n wá pẹnu pọ̀, wọ́n fẹnu ṣọ̀kan wípé olóyè Sunday Ìgbòho, àwọn gbọ́dọ̀ dúró tì í, torí wípé ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ni, ẹni tó jẹ́ pé aráàlú fẹ́ràn ni, ẹni tó jẹ́ pé ó fẹ́ràn mẹ̀kúnnù ni. Wọ́n wá kóra wọn jọ pọ̀, wọ́n ṣe mítìn. Wọ́n ní pé dandan ni o káwọn ó dá sí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho látàrí ti ìgbẹ́jọ́ tó fẹ́ wáyé ní ìlú Kòtónú lọ́la. Gómìnà ìlú Èkó, Babájídé Olúṣọlá Sanwó-Olú, òun náà ti sọ̀rọ̀ o. Àwọn oníròyìn ló bí léèrè. Wọ́n ní pé, "Mr Governor, kí ni ipa wo lẹ̀yin ń kó, ìgbésẹ̀ wo lẹ̀yin ń kó gẹ́gẹ́ bí gómìnà ti South West?" Gómìnà wa dá àwọn akọ̀ròyìn lóhùn. Ó ní pé à ń kó ipa tó pọ̀. Ó ní we are working underground. Ìyẹn ni pé ó ní àwọn ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, wípé gbogbo àwọn táwọn jẹ́ gómìnà South West lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti ní àwọn iṣẹ́ kan táwọn ń ṣe lábẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Chief Sunday Ìgbòho, láti lè jẹ́ kí olóyè Chief Sunday Ìgbòho kí wọ́n bọ́ kúrò nínú wàhálà àwọn àjọ DSS, bí wọ́n ṣe lọ kọlu ilé wọn ní ọjọ́ kìíní oṣù kejì ọdún tá a wà yìí, tí wọ́n pa àwọn ènìyàn méjì, tí wọ́n bà gbogbo dúkìá jẹ́. Bákan náà, oríṣiríṣi mọ́tò òní wọ́n bàjẹ́. Àwọn ní àwọn ìgbésẹ̀ kan táwọn ń gbé lábẹ́nú, ṣùgbọ́n pé kò dìgbà táwọn tẹ̀sẹ̀ bá tó ń pariwo sí gbogbo ayé kan tó mọ̀ wípé àwọn ń ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn fi dá gbogbo èèyàn lójú wípé àwọn ní ìgbésẹ̀ tó lágbára tí àwọn ń gbé lábẹ́lẹ̀. Eléyìí mo ní kí n já yín sí, gbogbo èèyàn olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn. Ṣé àwọn kí mo ti ṣèlérí pé mi ò ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń lọ, pàápàá jùlọ lọ́rọ̀ olóyè Chief Sunday Ìgbòho àti àwọn nǹkan tó tún lọ míì láyìíká wa. Ibi tá a máa rí dé lónìí nìyí. Ẹ má gbàgbé láti gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo fídíò yìí tẹ́ ẹ ti subscribe, ẹ tẹ subscribe button, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button yẹn. Ẹ.
Rọra tẹ̀ sí ẹ like àwọn videos wa, ẹ comment bákan náà, kẹ́ share ẹ pẹ̀lú àwọn families and friends yín, káwọn náà lè mọ bó ṣe ń lọ. Bó ṣe ń lọ nìyẹn o lórí Àràbà Tẹlifíṣàn. Àràbà Tẹlifíṣàn ṣe ojú wa kálé, ojú wa kákó. Ẹ ṣé tẹ̀ ń wò wá.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.